Ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú ojúmọmọ, ẹ káàsán ní apá ibìkan, ẹ kú ìrọ̀lẹ́ ní apá ibìkan. Àmọ́ níbi tá a wà yìí, ojúmọ́ ire ló mọ́ wa, ojúmọ́ ire ló mẹ́yìn náà títí wákàtí ọ̀wọ̀ yìí, èyí tẹ́ wà tẹ́ tí ń wò mí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún máa rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní àti àlàáfíà. Àwa náà rèé níwòyí àná, àwa náà rèé níwòyí ìjẹta, àwa náà rèé níwòyí ọ̀sẹ̀ tó kọjá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó náà ló ń bá wa tó bá ọba tó ń bá wa ṣe lórí ètò Ọ̀run Ṣí la tún wà láti ilé-iṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, The Love of God for Your Life TV we are now tá a ti ń sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ètò Ọ̀run Ṣí wa tèní àkọlé èní tún ní ọjọ́ 25 oṣù keje ọdún 2022. Èní ní ọjọ́ 25 oṣù keje ọdún 2022. A dúpẹ́ fún ìsinmi àná. A dúpẹ́ fún iṣẹ́ èyí tí ó tún bẹ̀rẹ̀ lénìí. Èní ní ọjọ́ ajé léyìí tí ó jẹ́ Monday. Gbogbo wa la máa ra jíjẹun gẹ́gẹ́ bí èdè wa, gẹ́gẹ́ bí àṣà wa ní ilẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa náà rèé, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. A máa lọ sínú ètò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọ̀run Ṣí èyí tí a kọ látọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun la máa máa yànnàná ẹ̀ báyìí. Wọ́n jẹ́ ká rí àkọ́sórí wa tèní kà nínú Lúùkù orí 12 ẹsẹ̀ 17, ẹsẹ̀ 37, ẹ má bínú, ẹsẹ̀ 37. Luke 12 verse 37. Luke 12 verse 37. Lúùkù orí 12 ẹsẹ̀ 43 tí ó kà báyìí wípé, ìbùkún ni fún àwọn ọmọ ọ̀dọ̀ wọn nì tí olúwa náà bá dé, tí yóò bá wọn kí wọn kí ó má sọnù. Lótìtọ́ ni mo wí fún yín, yóò di ara rẹ̀ ní àmùrè, yóò sì mú wọn jókòó láti jẹun, yóò sì jáde wá láti ìránṣẹ́ fún wọn. Àkọ́sórí yìí ó túmọ̀ sí wípé gbogbo àwọn tó bá fẹ́ kí Ọlọ́run bá wọn nígbà tí ó bá dé, kó bá wa lójúfò, a gbọ́dọ̀ múra wa, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ wà ní àmùrè. Kí ni ìtumọ̀ ká wà ní àmùrè èyí tí Bíbélì ń tọ́ka sí ní ìbàyí fún wa? Ó ń tọ́ka sí pé ká wọ́n ṣe kí ni, ká wà ní ojúfò, ká wà ní ìmúrasílẹ̀, ká jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó máa gbénu wa lọ́sàn-án àti lóru. Ó ní ìtumọ̀ àmùrè èyí tí wọ́n sọ pé yóò mú wa jókòó láti jẹun, yóò sì jáde wá láti ṣe ìránṣẹ́ fún wọn, ìyẹn fún àwa. Ṣé ti rí bí Jésù Kristi ṣe kí ni bó ṣe rẹra rẹ̀ sílẹ̀ tó? He will return, yóò padà wá, yóò padà wá. Òun ni àkọlé Ọ̀run Ṣí tèní, He will return. Bíbélì kíkà wa tèní, a máa rí kà nínú Róòmù orí 11 ẹsẹ̀ 13 títí dé 14. Róòmù orí 11 ẹsẹ̀ 13 títí dé 14 ni a máa kà nípa Róòmù báyìí. Léyìí tí ó kà báyìí pé, ǹjẹ́ mo ní wọn a kò lè ṣe kí wọn kí ó lè ṣubú ká má rí, ṣùgbọ́n nípa ìṣubú wọn, ìgbàlà dé ọ̀dọ̀ àwọn kèfèrí láti mú wọn jowú. 12, ṣùgbọ́n bí ìṣubú wọn bá di ọrọ̀ ayé àti bí ìfàsẹ́yìn wọn bá di ọrọ̀ àwọn kèfèrí, mélòó mélòó ní kíkún wọn, mélòó mélòó ní kíkún. Ẹ̀yin tí í ṣe ti kèfèrí, èmi sá ń bá sọ̀rọ̀. Nígbà wo ni níwọ̀n ìgbà bí èmi ti ń jẹ́ àpọ́stólì àwọn kèfèrí, Mo gbé oyè mi ga, bí ó lè ṣe kí èmi kí ó lè mú àwọn ará mi jowú, àti kí èmi kí ó lè gba díẹ̀ láti inú wọn. Mo rò pé gbogbo ibi tí a kà nínú Bíbélì òun ni ó yé wa báyìí. A fẹ́ máa lọ sínú ọ̀rọ̀ ìyànjú èyí tí Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adéníyì tán ní fún wa lénìí nínú ọ̀rọ̀ tiwọn ní tèní. Ẹ máa bá wa ká lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, nígbà tí mo ṣẹ̀ di àtúnbí tí mo ti fi ayé mi fún Jésù gidigidi láti bẹ̀rẹ̀ sí sin Olúwa. Ǹjẹ́ iṣẹ́ ìránṣẹ́ èyí tí ó sọ nípa Jésù Kristi padà bọ̀, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí fi sọ̀rọ̀. Ó tilẹ̀ gbilẹ̀ gan-an tó jẹ́ pé a ní láti bẹ àwọn ọmọ iléèwé yunifásítì láti bẹ̀ wọ́n pé kán ṣe kíni, kán tẹ̀síwájú nínú ẹ̀kọ́ iléèwé wọn. Lẹ́yìn gbogbo èyí, Jésù Kristi ní tí màá fi dé kò ní sí àyè mọ́. A máa rí eléyìí kà nínú ìwé Lúùkù orí 20, orí 21 ẹsẹ̀ 13, orí 21 ẹsẹ̀ 13 ni a ti máa rí lè kà. Lúùkù orí 21 ẹsẹ̀ 13, èyí tí ó kà báyìí wípé, ó sì pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ 10, ó fi mínà 10 fún wọn, ó sì wí fún wọn pé, ẹ máa ṣòwò títí èmi yóò fi dé, ẹ máa ṣòwò títí èmi yóò fi dé. Wọ́n wá sọ fún wa pé àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ onígbàgbọ́, àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ onígbàgbọ́ tó jẹ́ elédè Yorùbá, wọ́n á máa ṣe ìkíni láàrin ara wọn tó jẹ́ pé ó gbajúgbajà wípé ẹ kú àfojúsọ́nà ìpadàbọ̀ Jésù Kristi, ẹ kú àfojúsọ́nà ìpadàbọ̀ Jésù Kristi ni wọ́n ṣe máa ń kíra wọn. Ní èyí tí èdè òyìnbó rẹ̀ ń sọ wípé, well done as you return for the coming back of Christ. Wọ́n wá sọ fún wa pé lénìí, báwo ni mélòó nú àwọn èèyàn ni wọ́n ń sọ nípa pípadàbọ̀ Jésù Kristi? Àwọn èèyàn tí ń sọ ọ̀rọ̀ nípa ìpadàbọ̀ Jésù káàkiri orí pẹpẹ tí ó gba orí pẹpẹ. Ó ṣòro gan láti jẹ́ ká rí àwọn èèyàn nírìí pé wọ́n ń retí ìpadàbọ̀ Jésù. Ọkùnrin èyí tí ó bá ń retí ìpadàbọ̀ Jésù kò ní máa fìyà jẹ ìyàwó rẹ̀. Ìwọ obìnrin tó bá sì ń retí ìpadàbọ̀ Jésù, ó bọ̀wọ̀ fún ọkọ rẹ̀. Ìwọ agbanisíṣẹ́ tó bá sì ń retí ìpadàbọ̀ Jésù, ò ní fìyà jẹ àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ lọ́kùnrin lóbìnrin. Ìwọ oníwàásù tó sì ń wàásù fún àwọn ọmọ ìjọ, ò ní mú òótọ́ nú ọ̀rọ̀ Ọlọ́run sẹ́yìn láti jẹ́ kó sọ di mímọ̀ fún wọn. Gbogbo àwọn ọmọ Ọlọ́run èyí tí wọ́n ń retí ìpadàbọ̀ Jésù, wọn ní fún ohunkóhun láyè láti jẹ́ kó fà wọ́n sẹ́yìn láti rí ìpadàbọ̀ Jésù. Bó bá wá jẹ́ olùṣọ́ àgùntàn, ó ní àwọn ojúṣe láti ṣe gidi gan o, láti jẹ́ kó máa fi àwọn èèyàn mọ̀nà ní ojú ọ̀nà wọn gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn rere. Òun sì ti gbaṣẹ́ rẹ̀ ṣe láti ọwọ́ rẹ̀ láti máa ṣe olùtọ́jú àwọn àgùntàn èyí tí ó yẹ kí ìwọ kí ó máa ṣe. Torí ó ṣòro fún ìkookò èyí tí ó wà láyìíká rẹ̀ láti jẹ́ kóun náà máa múra sílẹ̀. Kò síye ìgbàkígbà tí ọ̀rọ̀ yìí bá ń jáde tí kò ní kíni, tí kò ní iṣẹ́ tí ó ń ṣe. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tó ń jáde ṣá ní gbogbo ìgbà. Síbẹ̀, mílíọ̀nù nínú àwọn ọmọ Ọlọ́run ṣe kíni, wọ́n wà lójú oorun tó ń sùn. Nípa ìdí èyí, Jésù Kristi Olúwa wa ti sọ̀rọ̀ síwájú nípa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lóde òní, wípé ọ̀pọ̀lọpọ̀ yóò wà ní ojú oorun. A máa rí eléyìí, a la fìdí eléyìí múlẹ̀ nínú Mátíù orí 13 ẹsẹ̀ 25. Mátíù orí 13 ẹsẹ̀ 25 tí ó kà báyìí pé, ní ìgbà tí ènìyàn ń sùn, ọ̀tá rẹ̀ wá, Ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. May God Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Mo gbà ládùúrà yìí pé ẹ ní sun oorun ikú ní orúkọ Jésù. Ní ọjọ́ ìkẹyìn, àgùntàn èyí tí ó súnmọ́ Jésù tinútinú tọkàntọkàn, òun ni yóò bá lọ ní ìgbà tí ìpè bá dún ní ìgbà ìkẹyìn. Kò ní fi ṣe iye ìgbà tí gbogbo Kìrìsìtẹ́nì tó wà láyé bá ń sùn nínú oorun, Jésù Kristi yóò padà bọ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Torí ìdí èyí, ó ṣe kókó fún ọ láti dáwọ́ eré ṣíṣe dúró nínú oorun kó má dà pé kí o padà sí ipò ìwà mímọ́ títí ayérayé, kí o má bàa pàdánù ìgbà àti àkókò èyí tí à ń sọ lórí ẹ̀. Èmi ti kó ipa tèmi láti bá yín sọ òótọ́ ọ̀rọ̀ yìí. Ọlọ́run ò ní fi àìsọ fún yín láti fi dá èmi ní ẹjọ́ lórí eléyìí. Níbo ni ó parí ìrìn àjò rẹ sí? Eléyìí wá kù sí ọwọ́ rẹ o. Ó kù sí ọwọ́ rẹ ibi tó fẹ́ parí ìrìn àjò ìgbésí ayé yìí sí. Kókó àdúrà. Olúwa, jọ̀wọ́ ràn mí lọ́wọ́, má jẹ́ kí n sun oorun ikú. Mú mi wà lójúfò láti máa ṣọ́nà àti àdúrà títí tìgbà tí yóò fi dé. Kókó àdúrà wà lé, ẹ jẹ́ ká sọ di àdúrà ní orúkọ Jésù. Ohùn mi ò mọ̀ rí kúrò lọ́dọ̀ mi, ìwọ ẹlẹ́ṣẹ̀, kò ní jẹ́ ìpín tèmi àti ẹ̀yin tí ó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí ètò yìí ṣeéṣe fún wa ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó ṣeéṣe fún wa. Àwa náà rí, à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A ò ní ṣe láì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ibi tó ti bẹ̀rẹ̀. A ò ní ṣe láì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ibi tó bá dé. A ò ní ṣe láì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ibi tó mú wa lọ. A mọ̀ pé ibi rere, ibi gíga ló mú wa lọ. Ìyẹn èmi àti yín tá jọ ń ṣe kíni, tá jọ ń ṣe ètò yìí, tá jọ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àràárọ̀. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa. God, Ọlọ́run yóò bùkún gbogbo yín. Mo gbà ládùúrà kí gbogbo àwọn tó wà lórí àkìtà àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ohun tó ní ṣe nínú àgọ́ ara wọn káàkiri gbogbo àgbáyé, kí ó máa gba ìmísí ọ̀tun. Ó ti ṣe tipẹ́, ó sì tún ṣe lọ́wọ́lọ́wọ́. Ta dẹ̀ ń rí ẹ̀rí gbọ́ lóríṣiríṣi wípé gbogbo àwọn aláìsàn, gbogbo ibi tí wọ́n wà, Ọlọ́run ṣe kíni, Ọlọ́run fọwọ́ bá wọn nípasẹ̀ àdúrà àtorí ẹlẹ́rọ alátagbà. Bẹ́ẹ̀ ni, tá ń pè ní íńtánẹ́ẹ̀tì. Olúwa ẹ mú wọn lára dá o. Wọ́n nígbàgbọ́ nínú rẹ̀, wọ́n nígbàgbọ́ nínú mi. Olúwa ẹ mú wọn lára dá, ẹ jẹ́wọ́ ara yín lórí ayé wọn. Kí àwọn náà kí ó lè ṣe kíni, kí àwọn náà kí ó lè wà, kí àwọn náà kí ó lè gbé ìgbé ayé ìwà mímọ́, kán lè jèrè ìjọba ọ̀run kí wọ́n tó kúrò ní ilé ayé. Bàbá, dúpẹ́ torí pé ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbà ní àdúrà. Àmín. Bye for now. I love you all. Bye.